No dey call me your daddy o.
Daddy, abeg.
No dey call me your daddy.
Daddy, abeg.
Na only if you fit pronounce this thing very well, na I go be your daddy.
Daddy, I don dey do am now.
You sure?
Yes, sir.
Come here. This one na international celebration o.
Okay.
From Canada, US, Nigeria, UK, everywhere. Na international celebration. No make mistake o.
Yes, sir.
Oya. Ọmọ Igbo.
Daddy.
Ṣí ìwé àwọn olóríire yìí. Ṣí ẹni tó ń sọjọ́ ìbí lónìí. Olóríire wo gan ló ń sọjọ́ ìbí lónìí?
Ẹni tó kàn.
Ẹni tó kàn.
Àwọn náà ni.
Níta ni.
I am ambassador.
Ó bá ṣe pé fúnra ẹ, I am bastard, I am bastard, ambassador. Ṣé wọ́n I am ambassador, ambassador rẹ̀?
Ebudas.
Gbẹgbẹ́rẹ́ ṣe pé deputash.
Ambassador.
Ambassador.
Doctor.
Doctor, orí ẹ pé.
Tolup.
Tolup, Tolup. Ah. Tolúlọpẹ́, wo yọgò ìdánù. Tolúlọpẹ́ rèé. Tolúlọpẹ́.
Doctor.
Doctor.
Tolúlọpẹ́.
Tolúlọpẹ́.
Mọ́nísọ́lá.
Onísọ́là, kí ló wá kọ́ mi?
Na wetin you talk?
Ẹ máa wọlé bọ̀, Mọ́nísọ́lá ló, Mọ́nísọ́lá ló lè pé.
Kò gbọ́dọ̀ lọ. Olè olè.
Ẹ fi lẹ̀ kí n ṣọlẹ̀.